Èsì mi lórí yìí nǹkan ní kó kàjá wa ni o, ìpín ìlérò ń gbà pé mo fẹ́ sọ ń pẹ́ o. Nínú àwọn àfáà tí mo fẹ́ràn dáadáa nílẹ̀ Yorùbá hatta al-yawm, tó já pé min ahabbi nas fi qalbi aw min ahabbi nas ila qalbi, wọ́n ní baba Kamaluddin Al-Adabi ni wọ́n wà. Kọ́lọ̀mbà ní foríjì wọn, kọ́lọ̀mbà ní fẹ́ wọn. Mo fẹ́ràn wọn gan, mo fẹ́ràn wọn gan. Mo fẹ́ lè sọ pé nínú àwọn àfáà tó lórúkọ ńlẹ̀ Yorùbá, number one ẹni tí mo fẹ́ràn jù wọ́n ní baba Kamali. Ìwà mọ bóyá torí orúkọ wọn náà ni wọ́n sọ èmi náà, ni wọ́n sọ èmi náà ní Kamaluddin ni, mi ò mọ̀, ṣùgbọ́n mo kà sáà mọ̀ wípé nínú àwọn àfáà tí mo fẹ́ràn dáadáa, òun náà ni baba wa Alhaji Àgbà Kamaluddin Al-Adabi. Kódà ńgbà tí mo wà nínú ilé kéwú Markazi, níbi tí mo ti kéwú Markazi, mo kéwú lọ́dọ̀ nílé kéwú Àdàbí náà tó jẹ́ Madrasatun Sakafiya, mo ké ń bẹ̀ náà, àmọ́ kò pẹ́. Nígbà tí mo wà nínú ilé kéwú tó jẹ́ ilé kéwú Faru Markazi, tó sì jẹ́ pé àáfàá mi tí mo kéwú nílé kéwú wọn tó jẹ́ Faru Markazi, kọ́lọ̀ ń bá mi gùn wọn, kó bá mi ṣàlékún àlàáfíà ara fún wọn, kó jẹ́ wọn tán lórí orí. Èèkàn ni wọ́n nínú Markaz hatta al-yawm, hatta sáà tó fi dàsìkò tí mo ń sọ̀rọ̀ yìí. Èèkàn náà sì wà nínú àwọn olórí wọn, sì wà nínú àwọn tó jẹ́ àwọn tí wọ́n jẹ́ khiriju Markaz, nínú àwọn olórí ni wọ́n sì wà. Ìgbà tí mo ń bẹ nílé kéwú wọn, ohun àdàbí àlèmí tó máa ń lò nínú kíláàsì. Àwọn tí wọ́n já wọn zùmọ̀lá mi, àwọn akẹgbẹ́ mi ń jọ́nà lọ́wọ́ nínú kíláàsì, wọ́n á tún máa pè mí ní al-Adabi, al-Adabi. Ẹni tọ́lọ̀ bá ní ó gbọ́rọ̀ tí mo ń sọ yìí nínú wọn sì yóò máa rántí. Kódà ẹlòmíì tó bá sì pàdé mi hatta al-an, hatta al-yawm, nínú àwọn tí wọ́n já wọn classmate mi, kò wọ́n sì máa ń fi al-Adabi kò. Kódà ẹlòmíì ò ní dárúkọ mi, al-Adabi ní òwú. Mo sì pàdé ìkan nínú àwọn tá a jọ kẹ́kọ̀ọ́ jáde ní ìjókòó ìkómà kan, àkíkọ̀ kan bíi ọ̀sẹ̀ 3 sísìn kọ́ ni. Ìgbà tí ó pè mí náà, kò tiẹ̀ pè mí lórúkọ mi, al-Adabi náà lówó, torí pé orúkọ tí wọ́n tẹ̀ mọ́ mi láti lè kí ó nìyẹn. Èmi wà bẹ́ẹ̀, mo máa ń lo wọn àdàbíyà. Kò sí nǹkan kan, torí ìfẹ́ tí mo ní sí bàbá Kamali ni. So tó sì wá fi dòní, wàláì, mo sì nífẹ̀ẹ́ bàbá yẹn, mo sì máa ń bọ̀wọ̀ wọn, máa ń ṣàpọ́nlé, mo sì máa ń ṣàdúrà fún wọn láàrin ní àtọ̀lọ́. Kódà tí n bá rí ibì kan tí wọ́n bá fi lè post ọ̀rọ̀ wọn kan, èmi á máa ṣàdúrà sábẹ́ rẹ̀ fún bàbá. Tí n bá rí ibì kan tí wọ́n bá post ọ̀rọ̀ wọn kan, àbí mo kàrí kí wọ́n post sóra wọn kan, màá comment àdúrà síbẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Kódà mo sì rí kan lánàá àbíjẹta tí mo ṣàdúrà síbẹ̀. So àwọn èyí sọ̀tà àwọn tí wọ́n jẹ́ àwọn bàbá wọn, àmọ́ kì í ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe náà ni ó correct. Tá a bá rí pé kó correct, àwọ̀ gbèdúlẹ̀, àá sì jó yáyé pé eléyìí ó correct, láì ní tako, láì ní tọwọ́ bọ àpọ́nlé àti iyì wọn. Torí pé Yorùbá ní ọlọ́bẹ̀rọ̀ gọ̀dì òun ló mú ọkọ̀ dúró fún ọlọ́sìnkín, ọlọ́bẹ̀rọ̀ gọ̀dì ló mọ́kọ̀ dúró fún ọlọ́sìnkín. So kọ́lọ̀mbá ní kẹ́ gbogbo wọn lápapọ̀.